A tún kí yín káàbọ̀ sí abala tí a ti ń sọ nípa àwọn akọni Yorùbá tòótọ́, ìyẹn àwọn akọni ilẹ̀ Yorùbá tí wọ́n gbé ògo ilẹ̀ Yorùbá ga. Ìtàn akọni ilẹ̀ Yorùbá ni tó gbọ̀rọ̀ gẹ̀jigẹ̀ sí ìlú Ìbàdàn, ìyẹn Muhammadu Ìyàndá Aṣúbíàró Látòòṣà ńlá máa ń bá bọ̀ láti ọ̀sẹ̀ tó kọjá o. A ti ṣàlàyé bí bàbá ọmọkùnrin náà, ìyẹn Ọrẹ Òrìṣà, tó ṣe bí sílùú Ìlọ́ra nítòsí Ọ̀yọ́ Aláàfin. A ti jẹ́ kí ẹ mọ̀ bí bàbá náà, ìyẹn Ọrẹ Òrìṣà tó ń sin òòṣà Ọya, bí ọmọ bíbí ó ṣe ní ìṣòro ọmọ bíbí tí ọmọ bíbí dà á láàmú, tó sì jẹ́ pé bó ṣe bí Muhammadu Ìyàndá Aṣúbíàró Látòòṣà inú ti fún ní orúkọ pé Ọ̀yátòòṣà, ìyẹn Ọ̀yá tó ní òrìṣà tó yẹ kí èèyàn máa sìn. Ẹ tún káàbọ̀ lọ́sẹ̀ yìí o. Wẹ́rẹ́wẹ́rẹ́ Aṣúbíàró Ọ̀yátòòṣà ó máa ń dàgbà, bẹ́ẹ̀ ni ọmọ náà jẹ́ ọlọ́gbọ́n ẹ̀dá. Kódà ó fojú sí iṣẹ́ àgbẹ̀ tí bàbá rẹ̀ mú mọ́ bíbọ òrìṣà o. Kódà ọ̀dọ̀ bàbá ẹ̀ ló ti kọ́ nípa igi ọ̀pẹ gbígbìn. Ọ̀yátòòṣà mọ igi ọ̀pẹ débi pé ó mọ èyí tó máa sọ lásìkò, ó mọ èyí tó máa so lásìkò, ó mọ èyí tí ẹmu ẹ̀ wá ẹmu ẹ̀ dáadáa. Èyí ẹ mọ̀ pé ara igi ọ̀pẹ ni wọ́n ti ń rí ẹmu. Ọ̀yátòòṣà ibi tó mọ igi ọ̀pẹ dé, tó bá rí igi ọ̀pẹ báyìí yóò sọ fún yín pé ẹmu ara eléyìí dáa, ẹmu ara eléyìí kò dáa. Láyé ọjọ́ sí, ṣe sì mọ̀ pé kò sí nǹkan tí wọ́n kì í rí lára igi ọ̀pẹ. Kódà igi ọ̀pẹ yìí làwọn olówó fi máa ń kan ilé nígbà wáṣẹ̀, nítorí pé ó jẹ́ igi tó le tí ikán tàbí kòkòrò kò lè jẹ láéláé. Kí ọrọ̀ ajé Ọ̀yátòòṣà, èyí Muhammadu Ìyàndá Aṣúbíàró Látòòṣà, kó bá a tún lè gbilẹ̀ sí i, kí owó sì máa wọlé sí i lọ́wọ́ dáadáa. Ìyẹn ló máa gbé kúrò ní ìlú Ìlọ́ra tí bàbá ẹ̀ bí sí, tó sì gba ilẹ̀ Ìbàdàn lọ, níbi tó ti padà di akọni àti èèyàn ńlá. Nígbà tí Ọ̀yátòòṣà dé ilẹ̀ Ìbàdàn, pẹ̀lú bó ṣe jẹ́ oníṣòwò tó yìí, kò máa fi ẹ̀sìn ìbílẹ̀ àwọn bàbá ńlá ẹ̀ kò máa fi sílẹ̀ o. Nígbà tó ti dé ilẹ̀ Ìbàdàn, inú ti bẹ̀rẹ̀ sí ní fimú fínlẹ̀ láti mọ ibi tó yẹ kó gbé ẹsẹ̀ sí kí ìlú náà lè gbé. Ṣùgbọ́n ní gbogbo àsìkò yìí, Aṣúbíàró Ọ̀yátòòṣà ti ń dàgbà, bẹ́ẹ̀ lòun náà fẹ́ ìyàwó. Ṣùgbọ́n ogun tó máa ja bàbá Ọ̀yátòòṣà ó máa tún jà òun náà. Ìṣòro àìrọ́mọbí tá a sọ fún yín pé ó da bàbá ẹ̀ láàmú tó fi pẹ́ púpọ̀ kó tó rí bí, ó máa tún da Muhammadu Ìyàndá Aṣúbíàró Látòòṣà, ó máa tún dà á láàmú. Ǹjẹ́ Muhammadu Ìyàndá Aṣúbíàró Látòòṣà, ǹjẹ́ òun wá rọ́mọbí láyé? Kí ló sọ ọmọ ìlú Ìlọ́ra di akọni ilẹ̀ Ìbàdàn tó gbọ́rẹ̀ gẹ̀jígẹ̀ sí? Àníṣe níbo ni Muhammadu ló ti dénú orúkọ ẹni tó lóògùn tó jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀? Ẹ jẹ́ ká pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ nígbà tí a tẹ̀síwájú nípa ìtàn ìgbésí ayé Muhammadu Ìyàndá Aṣúbíàró Látòòṣà, ìyẹn ààrẹ Látòòṣà ilẹ̀ Ìbàdàn. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ, nọ́mbà fóònù tẹ́ pè wá bẹ́ẹ̀ bá fẹ́ ṣe kóríyá kan fún wa, àbí ẹ̀yin fẹ́ dá sí ìtẹ̀síwájú àwọn ìwádìí tá à ń ṣe lórí tẹlifíṣàn Yorùbá Tòótọ́, nọ́mbà fóònù ọ̀gá àgbà iléeṣẹ́ wa rèé: 08052009427. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ oòjíire.